Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo fọlọ́wọ́ bá bẹ̀ yín, ẹ má wa mọ́tò rough, ẹ má wa mọ́tò wàkúwà, ẹ rọra drive kẹ̀kẹ́lẹ́. Tẹ bá dé àdúgbò yín, ẹ lọ tẹ́fà jẹ́ aṣíwájú náà pé àti win ní president primary yẹn agbọ̀rọ̀ náà ń ṣe àlà tèkó náà àti win ní ti Sanwó-Olú agbọ̀rọ̀ náà. Thank you very much. God bless you, God bless you, God bless you. Ẹ̀yin tẹ́ wá láti Kwara State, ẹ ṣe àdúgbò lọ́wọ́ yín. Ẹ má jò yà yín lẹ́nu títí bí ẹ̀kọ́ bá tún fẹ́ ṣe program lẹ́lẹ́kejì. Bàbá ṣe Haúsá, àmàrí Ìgbò, àmàrí Yorùbá, àmàmà lé sí ni àní tí sí. Mo lè kí gbogbo ẹ̀yin actress àti actor tẹ̀fílẹ̀ yín sílẹ̀ tẹ́wọ́ bá dúró ti aṣíwájú. Ọlọ́run tó lé jùmọ̀ rè gbogbo bí tẹ́yìn náà bá fọkàn dáadáa sí, Ọlọ́run á ṣe fún yín o. Gbogbo ẹ̀yin Hollywood, gbogbo ẹ̀yin Hollywood, gbogbo ẹ̀yin Hollywood, ẹ̀yin celebrity, gbogbo yín lọ́kùnrin lóbìnrin tẹ wá síbí báyìí. Tá ẹ à ń bọ̀ ní alájí àtìdè, à ń bọ̀ àtìdè, à ń tó lẹ́sẹ̀ sọ ni ẹ sáwọn ọmọ tẹ ní ìsọ̀rọ̀ sí nígbèsì ara tó lẹ́kọ̀ọ̀kan ni ẹ wọ́n ní bábá ti bomi sórí ó máa sọ̀ délẹ̀ eégún lálẹ́ ló kẹ́ ìgbàlẹ̀. Aláàjì Wasiu Ayinde, ẹ̀yin náà làwọn fi kásẹ̀ gbogbo ẹ̀ lẹ̀. Wọ́n ò ní fi kásẹ̀ kú, wọ́n ò ní fi kásẹ̀ àrùn, wọ́n ò ní fi kásẹ̀ òṣì. Àlàáfíà, ayọ̀, ìdùnnú àbí kí gbogbo musician ní Nàìjíríà pátápátápátá, àti artist àti actress àti gbogbo àwọn celebrity, Alhaji King Wasiu Ayinde, K1 The Ultimate, Mayegun of Yorùbá land, àfi kí gbogbo yín àdàrà, kí gbogbo ẹ̀yin sọ́ọ̀ member tó jẹ́ olóṣèlú, àwọn ọlọ́rẹ́bù tó wá tó ti lọ, àwọn chairman for chair, gbogbo àwọn youth leader, woman leader, issues ward àti chairman gbogbo ward, gbogbo yín la ṣe kí ni, gbogbo yín la kí o. Àdélébáyé, àrìnàkóre, àfòyàbí, àníkẹlẹ́ yìí lọ́nà o. Tí kàbá ò bá wó, aṣíwájú Bọ́lá bẹ́ẹ̀ Tinubu ò ní wó. Aṣíwájú ò bá dẹ̀ sí wó, gbogbo wa náà ò ní wó. Tí kàbá ò bá tẹ́, aṣíwájú náà ò ní tẹ́. Tí aṣíwájú ò bá dẹ̀ ti tẹ́, gbogbo wa ò ní tẹ́. Sanwó-Olú náà tó jẹ́ gọ́fúnà wa náà, iṣan ara ẹ̀, omi ara ẹ̀, ẹ̀jẹ̀ ara ẹ̀, Ọlọ́run bá ní fi dà láwo o. Ọlọ́run ní sára aṣíwájú bíi ti gọ́fúnà kan tó kù sẹ́jú kankan sún ayẹ tó jẹ́ lọ́hùn pé àfi àfikún Ọlọ́run bá ní o. Tó bá kù sẹ́jú kan báyìí táṣíwájú máa débẹ̀, àlàáfíà tayọ̀ lọ́ máa fi ṣe sún ayẹ, àlàáfíà tayọ̀. 2023, 2023, máa ṣe pé sílùmà Eagle Square l'Ábùjá, Eagle Square l'Ábùjá. Ẹ̀yin tó lọ́gbọ̀n pé Eagle Square, raise your hand. Eagle Square, raise your hand, raise your hand. 2023, Eagle Square, bless your stand. Eagle Square, Eagle Square, K1 The Ultimate, òun ló máa ṣe sùáyìn. K1 The Ultimate, òun ló máa kọrin sùáyìn fáṣíwájú Lagos State náà. Tábà máa lọ sí TBS, Sanwó-Olú fọ́, Sanwó-Olú fọ́, Sanwó-Olú fọ́. Àwọn lọ sí ẹni TBS, Eagle Square l'Ábùjá, àwọn lọ ṣe tàṣíwájú, àwọn àkọ́, àwọn lọ tó sàbùjá, àwọn ọmọ ìkọ́sọ́lé, àlejòba jèrè bẹ̀rù ọlá fatia iná àtẹná ìsìnlá ọmọ ìròyìn iná àtẹná ẹ̀ka sára ọ̀sán ní ọdún àwọn yá ní ọ̀sán àyà àwọn ẹ̀ka. Up Lagos State! Up, up, up Lagos State! Progress! Ọ̀dà ayọ̀. Now, Alhaji máa ṣeré ìṣẹ́jú díẹ̀ fún wa. Lẹ́yìn yẹn, tálájì bá ti stop, gbogbo wa la máa délé láyọ̀ àtàlàfíà. Gbogbo ẹ̀yin park and garage tẹ wá yẹ wá sí, màá jẹ́ kí deputy mi sọ̀rọ̀ láti lè kí yín because ẹ ṣe gudugudu méje yàyà mẹ́fà, Ọlọ́run ò ní tójú tì í. Deputy mi máa bá mi kí yín.
Ọjọ́ àkàsà súlẹ̀ máa ń bọ̀. Ọjọ́ àkàsà súlẹ̀ olówó ní súlẹ̀ súlẹ̀ olówó ní súlẹ̀ súlẹ̀.
Alhaji Musliudeen Àyìndé Akínsànyà. A dúpẹ́ fún gbogbo èèyàn ọmọ wa Park and Garden Committee. So a dúpẹ́ lọ́wọ́ yín fún àdúró tí Bọ́lá Ahmed Tinubu 2023 for president. A dúpẹ́ lọ́wọ́ yín fún Governor Babájídé Sanwó-Olú 2023 continuity. Lágbára Ọlọ́run, ilé tẹ́nì kọ̀ọ̀kan wá fi sílẹ̀, àbọ̀lẹ́ máa bá. Ọlọ́run ní fọlá bàjẹ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ o. Èyí tó ní àti èyí tó mi ní ẹrú yín, dídá dídá lè máa bá ń lé o. Lọ́la Fátíà, bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin.
Hallelujah. Hallelujah. Sego! Sego! Sego!
APC! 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 Team Lagos South West Nigeria! Team Lagos South West Nigeria! Team Lagos Lagos State! Sanwó-Olú for second time! Team Lagos Lagos State! Sanwó-Olú for second time! Ẹ ṣé gan o, èmi nínú mi dùn jù lẹ́nu. Nítorí pé kí ni? Kò dá kọ́fì ọ̀jẹ́, ó yà wòdì, kó má lè gbẹ́ nìyẹn. Ẹ̀yin àgbàlagbà dẹ̀ máa ń pòwe, ẹ̀rẹ́ níta torí ẹ̀pẹ́ nìyẹn. Ìwé ló jẹ, ìwé rẹ̀, ó lè bá gbogbo ìtọ́ ló máa jẹ. Aláàjì ní kò ní jẹ lé mọ́ o, pé tọ́ ni kò máa jẹ o. Wọ́n lè dúpẹ́ ọgbọ́n akájọ ṣe committee lọ́jọ́ yọ̀ wá, lọ́jọ́ yọ̀ wá látòkè délẹ̀. Mo dúpẹ́ pé ẹ lójú tì mí, ojú òde ní tẹ̀yẹ̀ kọ́kọ́ nu yín. Mo dúpẹ́ pé ṣe tó pé fún wa, àṣẹ láṣẹ yege, gbogbo ilé àtọ̀nà tí yín náà, ó máa máa bọ́ sí dáadáa ní o. Ìyẹn èyí tọ́jọ́ yọ̀ wá sí committee ni mo yìí dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ọpẹ́ mi ni pé a dá ọjọ́ ọjọ́ pé gbogbo ta lè bá gbogbo àwọn èèyàn sọ, ká address gbogbo wọn, gbogbo ẹ̀ lọ́sẹ̀ kí ni wọ́n tẹ̀lé gbogbo protocol, gbogbo òfin ta lè ṣe, wọ́n tẹ̀lé gbogbo ẹ̀. Gbogbo àwọn ta lè yín ta lè yàn, ẹ̀yin ta lè yàn, ẹ̀yin ta yàn fún gbogbo security, tẹ̀ bá a máa gbogbo issues post, Ọlọ́run fẹlẹ́ jùmọ̀ ìyá wà pẹ̀lú yín o. Gbogbo bá lè ṣe é ṣe là ń kí report fún àwọn emergency Mayegun KY the ultimate, the Mayegun general of Yorùbá land, tọ́lẹ̀ ń fàṣẹ sí, àti DG wa Mr. Adéyínká Adébóyè, aka Sulu Bàbá Èwe, Bàbá Èṣù, authority speaking, àti our uncle chairman Dr. King Alhaji Musiliu Ayinde Akinsanya, kábíyèsí, full support, full support lọ fún gbogbo Nàìjíríà, fún gbogbo.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.